Kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé, a ṣe yín lọ́ba àìkú àìsá àìtẹ́ àìdíbàjẹ́ fún àánú àti ojú rere ńláńlá tí a rí gbà láti rí èní ọjọ́ Àìkú mìíràn nínú oṣù kẹwàá, oṣù oore ọ̀fẹ́ onílọ́po méjì. Ògo ìyìn àti ọlá ní forúkọ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbéyẹ̀wò lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Kó má ṣe lòdì sí wa nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ọ̀rẹ́ Ọlọ́run bí, ọ̀rẹ́ Ọlọ́run bí. A mú àkọ́sórí wa nínú ìwé Genesis orí 14 ẹsẹ̀ 20. Genesis orí 14 ẹsẹ̀ 20. Olùbùkún sì ni Ọlọ́run ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Òun sì dá ìdámẹ́wàá ohun gbogbo fún un. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 1 dé 7. Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 1 dé 7. Nítorí nípa ti ìfifúnni fún àwọn ènìyàn mímọ́, kò ní pé mò ń kọ̀wé sí yín jù bẹ́ẹ̀ lọ. Nítorí mo mọ ìmúra yín tẹ́lẹ̀, èyí tí mo fi yangàn, ẹ̀yin tí mo ti fi yangàn fún àwọn ará Makedonia nítorí yín, wípé Akáà ó ti múra tán ní ìwọ̀n ọdún kan tí ó kọjá, ìtara yín sì tún ru ọ̀pọ̀lọpọ̀ sókè. Ṣùgbọ́n mo ti rán àwọn arákùnrin kí ìṣògo wa nítorí yín kí ó má ṣe já sí asán nítorí ọ̀rọ̀ yìí o, pé gẹ́gẹ́ bí mo ti wí, kí ẹ̀yin kí ó lè múra tẹ́lẹ̀. Bí àwọn nínú ará Makedonia bá bá mi wá, tí wọ́n sì bá yín ní àìmúra tẹ́lẹ̀, kí ojú kí ó má ṣe tì wá o ní ti ìgbẹ́kẹ̀lé yín. Nítorí náà ni mo ṣe rò pé ó yẹ láti gba àwọn arákùnrin ní ìyànjú kí wọn kí ó ṣáájú tọ̀ yín wá, kí wọn kí ó sì múra ẹ̀bùn yín sílẹ̀ tí ẹ ti ṣe ìlérí tẹ́lẹ̀, kí a lè ṣe èyí náà sílẹ̀, kí ó lè jásí bí ohun ẹ̀bùn, kí ó má sì ṣe dàbí ti ojú kòkúrò. Ṣùgbọ́n èyí ni mo wí pé ẹni tí ó bá fúnrúgbìn kíún, kíún ni yóò sá ká. Ẹni tí ó bá fúnrúgbìn púpọ̀, púpọ̀ ni yóò ká. Kí olúkúlùkù ènìyàn kí ó ṣe gẹ́gẹ́ bí ó ti pinnu ní ọkàn rẹ̀, kì í ṣe àfẹkúnṣe tàbí ti aláìgbọdọ̀ má ṣe, nítorí Ọlọ́run fẹ́ onínú dídùn ọlọ́rẹ. Ọlọ́run sì lè mú kí gbogbo oore ọ̀fẹ́ máa bí sí fún yín o, kí ẹ̀yin tí ó ní ànító ohun gbogbo ní ìgbà gbogbo lè máa pọ̀ sí nínú iṣẹ́ rere gbogbo. Àmín. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ Àìkú. Mo ní ọ̀rẹ́ tímọ́tímọ́ kan tí ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè kan. Lọ́jọ́ kan, mo wí fún un, ó ti jẹ́ ààrẹ fún ọdún 7. Ó kò sì tíì fún mi ní ohunkóhun láti ìgbà náà. Ó wò mí wípé ó kò béèrè rárá. Mo béèrè. Àwọn ọ̀rẹ́ kì í béèrè ohun kan lọ́wọ́ ara wọn. Tí a bá jẹ́ ọ̀rẹ́, a kò nílò láti béèrè. Ọ̀rẹ́ máa ń fún ọ̀rẹ́ rẹ̀ ní nǹkan láì ṣe pé ó béèrè. Nígbà tí àwọn olólùfẹ́ bá wà ní ojú ọ̀nà ìgbéyàwó tí kò sì sí ẹ̀bùn pínpín láàárín wọn, bí ó ti wù kí ó kéré tó, irú ìfẹ́ tí ó wà láàárín wọn kò tí ì múlẹ̀ o. Nítorí lára àwọn ọ̀nà tó ṣe kókó jù láti fi ìfẹ́ hàn ni kí o fi fúnni. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ọ̀pọ̀ ènìyàn pe ara wọn ní ọ̀rẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nínú ìṣe wọn nígbà tí ó bá di wípé kí a fi fún Ọlọ́run, wọn á rí wípé wọn kì í ṣe ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ Ọlọ́run tòótọ́ kò ní dúró kí wọ́n ṣe ìfilọ̀ ọrẹ sí Ọlọ́run kí ó tó fi fún un. Ọ̀rẹ́ Ọlọ́run tòótọ́ yóò máa wá ọ̀nà láti fi fún Ọlọ́run ní gbogbo ìgbà nítorí bí wọ́n ṣe fẹ́ràn rẹ̀ tó. Mo rántí ìgbà kan tí mo lọ sí ìjọ kan láti lọ wàásù ní ọdún díẹ̀ sẹ́yìn.
Tí ojú gbogbo ènìyàn nínú ìjọ náà sì ń dán nípa ìrísí wọn. Ó lè wí pé Ọlọ́run bùkún fún wọn gidigidi. Mo ronú bí Ọlọ́run ṣe ń bùkún wọn tó nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kan lórí pẹpẹ wípé àkókò ọrẹ gbígbà ti tó. Ó lè rí ayọ̀ tó wà nínú ìjọ náà nítorí wọ́n pariwo wọ́n sì pàtẹ́wọ́. Nígbà náà ni Ọlọ́run sọ fún mi, ìdí tí mo ṣe ń bùkún fún wọn gidigidi nìyẹn o. Wọ́n máa ń fi fún mi tayọ̀tayọ̀. Àwọn tí inú wọn máa ń dùn ní gbogbo ìgbà láti fi fún Ọlọ́run àti àwọn tí a kò nílò láti béèrè lọ́wọ́ wọn, wọ́n máa ń gbádùn ìbùkún lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òun tòótọ́, nítorí náà kì í dúró kí wọ́n béèrè kí ó tó fi fún wọn. Dáfídì jẹ́ ọkùnrin tí ó máa ń fẹ́ fi fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ó sọ nínú ìwé Kíróníkà kìíní, orí 21, ẹsẹ̀ 24 wípé òun lè fún Ọlọ́run ní ohunkóhun. Òun kò ní fún Ọlọ́run ní ohunkóhun láì ṣe ìnáwó. Àyọrísí èyí, Ọlọ́run wípé òun ti fi fún un ní ohun gbogbo tí ó fẹ́ àti wípé tí ó bá tún fẹ́ sí i, òun á tún fi fún un. Nínú ìwé Sámúẹ́lì kejì, orí 12 ẹsẹ̀ 8, Ọlọ́run kò jẹ́ kí ó ṣe aláìní ohunkóhun nítorí ọ̀rẹ́ rẹ̀ ni ó jẹ́ ní tòótọ́ o. Ọlọ́run kò béèrè lọ́wọ́ Ábúráhámù fún ìdámẹ́wàá nínú ìwé Jẹ́nẹ́sísì orí 14 ẹsẹ̀ 20 kí Ábúráhámù tó fi fún un o. Lọ́jọ́ òní, kódà lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti ní kí a mú ìdámẹ́wàá wá sí ilé rẹ̀ nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 12, àwọn Kìrìsìtẹ́nì kan sì máa ń tún jiyàn nípa pé kí wọ́n san ìdámẹ́wàá tàbí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n má san. Irú àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ díbọ́n láti jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run o nìyẹn o. Ọ̀rọ̀ àdúrà. Ǹjẹ́ ọ̀rẹ́ Ọlọ́run ni ọ́ ní tòótọ́? Ọ̀rọ̀ àgbéyẹ̀wò. Ṣé ọ̀rẹ́ Ọlọ́run ni ọ́ ní tòótọ́? Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ rẹ ní tòótọ́ ní gbogbo ọ̀nà. Fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ rẹ. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú iṣẹ́ ìsìn yín o. Ó dàbọ̀.